Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, another shocking update. Make una come out o, make una carry una chair, make una come sit down, make una hear tori. How Lagos State government take dey involved for this Wunmi matter? All dem don come expose am for inside this very update wey una wan hear so. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If una never subscribe to this channel, wetin una gain? Make una subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, no be small thing o. Let's dive right into the main koko of the cocolin.
Concerning this Wunmi matter, it will be highly incredible ká tí máa believe pé Wunmi nìkan ló ní àwọn connections tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. There are some people definitely behind Wunmi that they are afraid to come to the limelight. Wọ́n dẹ̀ gbé inú òkùnkùn, wọ́n ń tàbà sínú mọ́lẹ̀. Wunmi, àwọn àyàmíkà àti chairman, wọn ò lè máa ṣiṣẹ́ fún Wunmi. Wunmi kọ́ ló fún wọn lówó. They are working for the higher authority. Kì í ṣe Wunmi òun ni àwọn Lagos State government wọ́n protect. Wọ́n fi sọ pé àwọn gbé sample lọ sí USA, tí sample dẹ̀ kúrò ní inú yàrá wọn ní Lagos State. There is somebody táwọn Lagos interest wọ́n ní interest nínú tí wọ́n fẹ́ káṣírí ẹ̀ tú, tí wọ́n protect, not Wunmi. Wunmi is just somebody that is they are just using.
Kó write petition against them, kó provide gbogbo proof nǹkan tó sọ yẹn. Tí ò bá dẹ̀ ní, okay, 10 years imprisonment without labour, ó wà lábẹ́ òfin Nàìjíríà.
Ta ló sọ̀rọ̀ fún? Ta ló fẹ́ petition ni?
Àwọn legal team.
Hold on, hold on, ẹ jọ, ta ni ọ̀rọ̀ wo ló sọ?
Alright, wọ́n ní pé wọ́n ní, alright, ó ní pé òun rí Gẹ̀rẹ́sì, ó fọwọ́ gbá bàbá lórí, wọ́n ṣe foursome, wọ́n ṣe threesome, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, right? Is it not? Ṣé kò ti tari ṣe méjì yan ni? Yes now, àbí? Am I not making sense now?
Lẹ́tí wọ́n bá yín sọ̀rọ̀, ẹ dá wọn lóhùn.
Because èmi ò àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣẹ́rí, téèyàn bá ti wà on the pressure kò ṣẹ́rí, I don't know.
Ẹ mọ̀.
Ó sì ó no, yes, mami, yes, ẹ no, kò sí nǹkan tó ń jẹ́ tí Yorùbá ti wà on depression. Don't say that. Don't say that. Kò sí nǹkan tó jẹ́ pé tí Yorùbá ti wà depression.
Deputy, calm down. Deputy, please, please. Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. This is the problem of nǹkan tó mú àwa Yorùbá. A máa sọ pé wèrè ni, wèrè ni, wèrè ni, wèrè, ẹ filẹ̀, wèrè ni, ẹ filẹ̀, ẹ filẹ̀. Òun ló wá fi di bárakú mọ́ wa lára dọ̀la tó ń bọ̀ yìí. Nǹkan tó yẹ ká sáré fi ẹnìkan jófin, ká fi ṣe káwọn tó kù fi ṣe àríkọ́gbọ́n pé nǹkan tó bá ti rí, tó bá ti mọ̀ nípa èèyàn, don't say it about people. Má bà image àwọn èèyàn jẹ́.
Ẹ mọ ẹ ó lọ fún threesome lọ́hùn lọ́hùn ní bàbá tó wá justice fún ọmọ ẹ̀. Threesome, kò tẹ́ sọ pé bóyá kó ń gbóbìnrin tira ní hotel. Ó ní ó ṣe threesome, pé Gùrẹ́sì sọ pé ó ṣe threesome. Ẹ wá ní pé tíyàn bá ti wà depression, irú depression orí burúkú wo nìyẹn? Mo ní fídíò yẹn, mo rí fídíò yẹn náà tún bí tó ti screen ó dẹ̀ ń kó rí péjì di Naija ló ti sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ screen record rẹ̀. Mo ní fídíò yẹn lọ́wọ́ náà tó ti sọ gọ́gọ́. Ẹ wá ní depression, kò ní dá fún depression.
Orí Naija ló ti sọ, orí jí Naija ló ti sọ.
Wọ́n máa fi jófin.
Mo wà ń bẹ̀.
It is too much now, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Fídíò yẹn ṣe send ẹ̀ sí ṣe send ẹ̀ sí olórí.
Àmì ká ti ń sọ̀rọ̀ jù, ó ti ń sọ̀rọ̀ jù, ó ti lè rojọ́ jù. Téèyàn bá ti lè rojọ́ jù, kò dáa. Ó ti lè rojọ́ jù.
Wọ́n gbé wálẹ̀ tó yẹn.
Ẹ jọ̀ọ́ mà.
Depression, depression.
Ẹ̀yin mummy mi, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ṣé mo wípé
Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ mute, everybody mute. Ayọ̀mẹ̀jẹ̀ dúró, ẹ má bínú. Ayọ̀mẹ̀ dúró, ẹ mute, ẹ jọ̀ọ́, everybody. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ unmute kẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé.
Yeah, èmi náà ni mo mú àbá wá, mo dẹ̀ pé bóyá pé tá bá lè ṣe bẹ́ẹ̀, you understand? Because ìwọ tó sọ̀rọ̀, ó dá ẹ lójú ni, ó ní àrídájú ọ̀rọ̀ tó sọ ló fi wá sí orí afẹ́fẹ́ lórí gbogbo ògbò tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. And ó bẹ̀rẹ̀ ẹ ayé ẹ̀ wẹ́ ayé ẹ̀ bí ayé Sọ́ọ̀lù náà ni. Ó bẹ̀rẹ̀ dáadáa, ó parí ẹ̀ síbi ibi tí kò yẹ kó parí ẹ̀ sí, ó di abókù sọ̀rọ̀. You said you stand for justice for Mohbad. You are kicking against people saying what they are not saying. At the beginning of your struggle, At the middle of your struggle, look at what you are bringing up. O fẹ́ fún bàbá yẹn ní depression bá o fẹ́ pa bàbá yẹn, because nǹkan tó sọ yẹn lásán ẹ ó tó láti jẹ́ kéèyàn kó para ẹ̀. Ó wá sọ lójú gbogbo ayé. Well, I'm just bringing it as àbá tó bá lè gbà kí wọ́n fún ní lẹ́tà, kí lọ́ọ̀yà bàbá kó serve ní lẹ́tà, kó wá provide, kó wá produce, kó wá sọ ibi tó ti rí wọn tó ti ń gbé nǹkan sí nǹkan fúnra wọn nínú ilé, tó ti ń ṣe threesome papọ̀, àbọ̀wọ̀n dẹ̀ ni wọ́n ṣe pẹ̀lú, kó wá sọ k'everybody mọ̀. Tó bá fi òun jófin, àwọn tó kù máa sit right. That is the same thing tí ọba ń ṣe nígbà àtijọ́ yẹn báyìí sí ìṣẹ́ni pé nobody sọ̀rọ̀ nípa ọba mọ́, ẹni pé wọn ò dárúkọ ọba mọ́ because kò sẹ́ni tó fẹ́ face òfin. But òun yìí, tó bá bu òun so, àwọn tó kù máa sit right. That's just what I want to say tí mo kàn ní kí n bẹ̀.
Mr. Yomi, someone comment that Guresi, pé Guresi said it. Ó náà sọ pé Guresi ló sọ.
Hello.
So Yínká, ẹnu Yínká ni àwa ti gbọ́. Yínká ló máa bring out
Ó ní Guresi ló sọ.
Mummy Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yẹ ká ṣe lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́.
Yínká ló máa bring out Guresi tó bá ti
Mo ń bèrè question mi náà.
Èmi ò gbọ́ lẹ́nu Guresi.
Mummy tí ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mummy, ẹ má bínú mà. Ayomi, I'm going to reply you. I was there yesterday when she said it. And immediately I go into her DM that even tí wọ́n bá ṣe àbí tí wọ́n bá sọ fún ẹ, there are some words tó yẹ kẹ́ filter kó tó di pé ẹ máa sọ. It's not like pé bí ẹ̀yin ò gbọ́n àbí ẹ̀yin ò gbọ́n, ṣó ti yé yín? But this is my own opinion and I don't want anybody to crucify me on it, and I do not stand to be corrected on this. Yínká ti accused Mr. Guresi kò sọ bẹ́ẹ̀. Why don't opportunity to let Guresi come out and defend himself first? Then we move forward from there pé okay, wọ́n fẹ́ charge Yínká, wọ́n fẹ́ charge Yínká. Ẹ jẹ́ kó kí Guresi fúnra rẹ̀ wá, kó wá sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. There is a saying tó sọ wípé in every life there is an iota of truth there. So ẹ jẹ́ kó òun wá fúnra rẹ̀, kó kọ́kọ́ wá defend rẹ̀.
Okay, thank you. Me, I'm not talking of Guresi. Baba lèmi wà concerned of. Tó bá fún Yínká ní lẹ́tà, ibi tí Yínká ti gbọ́, Yínká máa draw ẹni yẹn jáde pé ní báyìí ló sọ fóun. Then àwọn méjèèjì máa fara wọn síta.
Hold on.
Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, má bínú, mo fẹ́ dá sí i ni. Ṣe rí man tó sọ̀rọ̀ pé sí yẹn, Mr. Ayọ̀ nìyẹn. Kì í ṣe gbogbo ajá tó bá ń gbó lèèyàn máa ń dá lóhùn náà. All those ones are distraction. Nígbà tẹ́ bá ní ilé ìsọporí ẹnìkan ò pé kán gbé lọ sí court. Eléyìí ní oríkọ ẹnìkan bàbá ó forí gbálẹ̀, kán gbé lọ sí court. Èèyàn mélòó gan-an fẹ́ gbé lọ sí court? Then number two, as a concerned citizen, dábàá tó fẹ́ help bàbá, bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn sí, ó lè wá lọ́ọ̀yà kan pé ẹjọ́ o, bá mi kọ lẹ́tà sẹ́ni báyìí báyìí, kó sọ̀kọ̀ báyìí báyìí, kó sọmọ ẹ̀. Wọ́n ní kó tọrọ apology within so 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 time. Tó bá dẹ̀ ti tọrọ apology fún nǹkan tó sọ yẹn, wọ́n á gbé lọ sí court. Gbogbo nǹkan kọ́ ni bàbá máa gbéyàn lọ sí court lórí ẹ̀ náà, pé àtẹ̀yàn kì í ṣe wèrè. Ẹni wọ́n mú iṣu, wọ́n rí ibi tó ti ń ṣu, ó ń gbé wọn lọ sí court. Ìjọ náà fẹ́ ṣe ẹ̀dà ní òun make sense.
Distraction.
Distraction gbogbo yẹn. Ìjọ, ẹ má bínú.
All right.
All right, kẹ́ take care.
All right. Distraction ni gbogbo yẹn fọ ẹ má sọ̀rọ̀ àmì Yínká gan.
Ẹ má bínú.
Ẹ já sọ̀rọ̀ justice. A tún ti ń fẹ́ wà diverted.
Ẹ má bínú, ẹ má bínú. I am sorry, sorry, Ayomi, sorry, Ayomi, hold on. See, Mr. Guresi said it, but he was saying it jokingly. That is the reason why we should always be conscious of whatever we want to spit out of our mouth.
All right. Ẹ dúnà.
Do you understand what I'm saying?
Ẹni yóò ti sọ̀rọ̀, ó dàn jọ, ẹ jọ, ẹ dúnà. Queen, látàárọ̀ ẹ ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ láti máa bọ́lẹ̀ sẹ́yìn sáré sàn nǹkan tó fẹ́ sọ tán.
All right.
Nǹkan tó lórí torí nǹkan táyọ̀ sọ ni mo ṣe gòkè. He was saying it jokingly, but there are times that nǹkan tá a bá fẹ́ sọ jáde lẹ́nu, ká máa mọ nǹkan tá a fẹ́ sọ jáde lẹ́nu gbà mí. Àti ọ̀rọ̀ sísọ Mr. Guresi gbà mí, ẹjọ́ ti pọ̀ nítorí àmì ṣe máa ń kọ́ṣọ́ ọ̀nà pé ó ti tó, ẹ má sọ̀rọ̀ kankan mọ́. Ó.
Tito, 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 Tito. Do you understand what I'm saying? He was saying it jokingly, he didn't mean it. Ṣé you understand? And you said it jokingly and someone just take it up. So ẹ jẹ́ ká máa mind nǹkan tá a bá ń sọ nígbà míì. That's all I
Bẹ̀ẹ̀dá tó bá yẹ pé joke ẹ kò lè jẹ́ jokely. Tó bá yẹ jokely, that is a expensive joke. It's too expensive.
That is exactly what I said. That is nǹkan tí mo kọ sórí comment section ni pé it is too expensive.
Ó dẹ̀ yẹ kí wọ́n fi Ó jẹ́ kó fèsì.
It is too expensive. Thank you so much. I want to go because I'm doing something.
Thank you, Caesar. Ó dẹ̀ yẹ kó dẹ̀ fèsì expensive joke yẹn in the hard way. Nǹkan wá gbé wípé ó gbé sórí wípé kìnnì kan ń ṣìnàwó.
Ẹ wo.
Ṣé pé wọn lè petition Yínká mọ́ because Mr. Guresi ló lọ jẹ́ kí kinní yẹn.
Thank you.
Wọn lè petition Yínká mọ́. Ẹ jẹ́ àgbàgbé gbogbo yẹn.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ Yínká lẹ́jọ́, ẹ fọ ẹ já fọ̀rọ̀ ẹ lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbá àwọn èèyàn wọlé tẹ́ bá àwọn máa kàn lè dákẹ́ báyìí kí akéyìn rẹ̀ máa wò náà.
Okay.
Ẹ jẹ́ kẹ́mi bọ́lẹ̀, olórí ẹbí.
Ẹ ṣẹ wà ok. Tẹ́ bá dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ lè gòkè.
Mo ní ṣé mo lè sọ̀rọ̀ sí?
Why not, if not, Queen?
Okay, ẹ káàsán, ẹ káàárọ̀, everybody.
Ṣẹ wà.
Nǹkan tí mo wá sọ ni nípa order, court order tí ó yẹ kí court tó yẹ kán ti fún àwọn legal team.
Láti lè carry on autopsy.
Yeah, láti lè carry autopsy. Ṣẹ́rí, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé even right now, I'm surprised pé the judiciary is still like that. Kí tó kúrò nílé, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tí judge bá ti give ruling or order, tó bá ti kà síta verbally, iṣẹ́ registrar ló máa type ẹ̀. Tó bá ti wá type ẹ̀ tán, wọ́n ṣẹ̀ wá gbé fún judge. Judge á ṣẹ̀ wá sign. Tó bá ṣẹ̀ wá sign tán, wọ́n ṣẹ̀ máa gbé lọ sí registry, wọ́n ṣẹ̀ máa fi stamps sí. Then wọ́n ṣẹ̀ máa wá pè fún pé àwọn litigant kan wá gba copy. They can use it for whatever they want to.
Ẹ pa tap.
So they can use it for whatever they want to use it for. Láti time immemorial, nígbà tí mo máa ń practice Nigeria, tí court bá ti give order ní court, right, ẹ lè dúró 3 weeks, wọn ní they won't do it. Ẹ máa lọ.
Ṣèbóhùn ni Very Dark Man ló sọ gbogbo àwọn experience tó rí inú prison, pé àwọn tó wà nínú prison, pé àwọn míì, judge refuse láti sign bail bond wọn lọ́n sì ṣe wà bẹ́ẹ̀ dònú lónìí. Ìpẹ́ lómi ti lo 2 years, 3 years lórí pé lawyer ò sign.
Judge ni so kò.
I mean pé judge ò sign, sorry.
Pé ó sì how many years ló ti kúrò and they are still doing the same thing. And most of the time, registrar àti type kìíní yẹn jáde, judge ló máa lé mú kiri. But they should know that there's an urgency in this case. Ṣó ti yé yín mà sir? There should be an urgency in this case. Ó yẹ kó ti sign ẹ̀.
Láti gba ìjọ kejì gan ló yẹ kó ti gba kinní yẹn, kó ti lọ gbé lọ.
Àwọn registrar tí wọ́n ti type ẹ̀, wọ́n máa lé judge ló máa ń fa kinní yẹn. They will not sign. Wọ́n máa ná lọ fún wọn lọ meeting kan, judge is sitting, she's having meeting in chambers. Ẹ máa lọ máa bọ̀ ní 3 weeks kẹtórí ọ̀dà gbà, 2 weeks.
Nǹkan tó ń ṣẹlẹ̀ lórí àwọn arífá náà ní tọ́yẹ tí fa àwọn arífá lẹ̀.
Wọ́n máa fi registrar court yẹn gan, wọ́n máa fi ṣe jẹun jẹun ni. You have to keep settling them káwọn kan tó type. So I don't know ìmọ̀ pé I don't know why judiciary wọn ò tí ì fọ gbogbo nǹkan báyẹn mọ́. They are using it to delay nǹkan tí táwọn yẹ kí wọ́n fi. So that's what is going on.
Thank you.
Magistrate ò tí ì sign ni.
All right.
Magistrate kò tí ì ruling yẹn, kò tí ì sign. Then another thing ni pé ṣé wọn kò wọ́n fún wọn ní wú, I think August 7 náà ni pé kọ́ padà wá sí kọ̀ọ̀kan mú result private autopsy tí wọ́n bá ti ṣe wá. Right now, I know people agitated pé time yẹn is running. The thing about it is, ọjọ́ tí judge bá sign ruling yẹn, ọjọ́ yẹn ni wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ka one month fún wọn.
All right.
Ti yẹn, ọjọ́ tí judge bá ṣẹ̀ sign báyìí, ọjọ́ náà bá ṣe máa ka one month tí wọ́n fún wọn yẹn.
All right. Ìyẹn sì dáńgbà ẹ̀.
Kọ́ ló go back, wọ́n sì máa padà lọ sí inquest, lọ sọ fún wọn gan pé judge, they didn't get the ruling, the order on time.
All right. Thank you.
All right, ẹ ṣé gan.
Ẹ ṣé.
That's all I just want to clarify.
All right. Ẹ ṣé gan. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Fẹ́ gbé call. Kí ló ṣe yín tí mi lè gbé yín?
Lè mọ báyìí. Ṣé mo dákú ni?
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni quick response. So,
All right.
like mo ní láti Sọ anything about And then ká má sọ ọ̀rọ̀ nípa what's it called, the other lady yẹn, Yinka or whatsoever.
All right. All right. Ẹ ká lè move on ni, distraction èmi ò fẹ́.
Yeah, exactly. But nǹkan tí mo máa suggest ni pé nǹkan ó funny o, bí a bá lè rán àwọn expert kan lọ sí Abuja kan kàn bá wa try láti format brain Yinka. So bóyá gbogbo rubbish tó ń sọ yẹn bí ó máa lè dákẹ́, ṣe understand báyìí. So kò sí sọ kí n sọ nìyẹn. Yeah, ẹ ṣì gbọ́.
All right. Kọ́lá, you are bad child. Àmì Yínká tó yẹ kó máa gbà yìí.
Èyí tẹ bá ṣàmù àyà Yínká yẹn tó jẹ́ ọ̀rẹ́ yín yẹn tẹ́ ń ṣì jẹ́ ẹ pé kẹ́ ẹ kìlọ̀ fún kó tó fi orí gba ègún, kó tó fi orí gba ègún ayérayé. Ẹ pé kẹ́ ẹ kìlọ̀ fún kó ṣọ́ra ẹ̀ lórí justice kó tó gba ègún àti èpè.
Bá mi wò ó lọ, bá mi wò ọlá.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mà.
Ẹ jọ, mo kí gbogbo lé o. Ẹ kú justice for Mohbad.
Ẹ̀yin náà, ẹ káàbọ̀ fún justice Mohbad.
Àwa nìyẹn o.
Àní sọmọ nù.
Àmì o.
Láti Kòtónú ni.
Ah.
Ẹ jọ sà, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bíbà.
Ṣé Kòtónú nìyí ni?
Méjèèjì ni mí, àti ọ̀hún àti bíbà.
Okay, now you are talking.
Yes sir. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí kò lè ṣẹlẹ̀ ní bíbà. Torí kò possible kémi àtọkùnrin tájọ́ ń sùn, tájọ́ ń jínú lé lójoojúmọ́, tá a dẹ̀ tún jọ jáde, tá a tún jọ padà wọlé, kírun ẹni bẹ́yẹn kí nǹkan wá ṣe kán máa bí mi ń pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí n má lè fèsì, tí mi dẹ̀ jáde tó yẹ pé mo dẹ̀ wá léńjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀. So òun ló ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Wùnmí yìí. Tá a bá continue láti máa drag ẹ̀, tó yẹ pé gbogbo orúkọ ẹ̀ tá a bẹ̀rẹ̀ sí tag justice la fẹ́ látọwọ́ ẹ̀, mo believe pé ńgbà tá a bá drag ẹ̀ débi pé mi bọ́ lẹ́nu ẹ̀ lójijì, a máa fi sórí àdúrà. Tó bá bẹ̀rẹ̀ sí kún kọ̀ọ̀kan, mo believe pé a máa rí ìdájọ́ yìí. Tó rọ́wọ́ ẹ̀ gangan ló yẹ kí a ti rí òkodo ọ̀rọ̀ yìí láti jọ ọjọ́ yìí, tó ń fa nǹkan tí ó yẹ kán máa fà, tó ń fàágùn lójoojúmọ́, kó didi gọ́ọ̀mẹ̀ntì ìlú kán máa pa irọ́. Báwo ni ìlú ṣe fẹ́ tòrò tó fi jẹ́ pé àtijọ́ tán ti ń gbàdúrà Nàìjíríà ṣe máa dà, Nàìjíríà ṣe máa dà, àárín kankan kàkà kó dá báyìí, wọ́n kàn ń bàjẹ́ sí ni. Àwọn olórí ìlú, àwọn àgbàlagbà tó yẹ ká máa wò láríkọ́ṣe, wọ́n wá dẹni tó ń ba nǹkan jẹ́, tẹ́ máa pa àwọn ọmọ ọlọ́mọ lójijì. Àwọn tó ń pa àwọn ọmọ èèyàn ṣálà wọn náà, káwọn náà gbàdúrà kíkú bẹ̀rẹ̀ sí máa.
Tẹ́ bá fún mi gift, ẹ power tap o, ẹ jọ o.
Káwọn náà gbàdúrà kíkú bẹ̀rẹ̀ sí máa ọmọ wọn lọ níkọ̀ọ̀kan. So mo believe pé ẹ má jẹ́ àfihàn mílẹ̀ lọ́rùn rárá àti rárá. Bọ́n ṣe fẹ́ frustrate bàbá yìí, bóníkálukú ṣe ń sọ oríṣiríṣi yìí láti máa fa distraction yìí, nígbà tó bá bẹ̀rẹ̀ sí fa òun náà bẹ́ẹ̀, tó ń fà, tó ń fà títí títí tí wọ́n ní tó bá fa gbùrùgbùrù á fa gbó.
Me lórí platform bíbá, we refuse to be diverted.
Nígbà tó bá fà
We refuse.
Okay sir. So nígbà tá a bá fa Wùmí títí tí tá a bá fà á lọ́rùn já lójijì, á tún kàn á mọ next person tó máa kàn láti jẹ́ pé kán sòótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn tó máa wà ń bẹ̀ kọ̀ọ̀kan, nígbà tó bá ti orúkọ láṣìírí gbogbo wọn tó ti mọ orúkọ wọn níkọ̀ọ̀kan, tó bá ṣe ń wọ̀ kan náà máa wọ̀ mí. Á ṣàkan ẹnìkan, àmọ́ pé ó máa kọ ẹnìkan tọ́rọ̀ máa jáde.
Ẹ jẹ́ ká fa ọyàn Wùnmí, ká wọ́ ọyàn Wùnmí, ká fa ọyàn ẹ̀ kọ́yún kómi gbẹ nínú ọyàn ẹ̀.
Ó dẹ̀ máa fà á já ni, ó máa fà á já ni pátápátá.
Ok, ṣé pé ká fàjà?
Pátápátá ni, torí kò possible kó sọ fún mi pé ẹni tí wàá ti ẹjọ́ wàá nu nǹkan ṣe wọ́n máa bí táná kọ́kọ́ máa bí ó nọ́mà kan kọ́kọ́ bí ẹ àbúrò ẹ wà.
If you don't mute, I will drop you. Mute, please.
Àbúrò ẹ wà nulẹ̀, ìwọ náà wà nulẹ̀, oní nǹkan ó ní òmò nǹkan tó ṣe. Is it possible? Ó sì ń ya ọ̀rọ̀ yìí, sì máa gbogbo ìgbà tí máa ń rántí ọ̀rọ̀ yìí, ẹkún ló máa ń jẹ́, ó máa ń yà mí lẹ́nu gan, ó máa ń yà mí lẹ́nu. Mi ń gbọ́ rí, àfi bíi pé mi ń gbọ́rú ẹ̀ rí, àfi bíi pé mi ń gbọ́ pé báwo ló ṣe possible kó sọ fún mi pé ẹni tẹ́jọ́ wà nù yàrá, bàbá ẹ̀ tún wọlé, bàbá ẹ̀ lóun rẹ́jẹ̀ lára duvet, ẹni pé nọ́ọ̀sì lógun nọ́ọ̀sì, ṣé àáké ni nọ́ọ̀sì fi ṣá ni?
Ṣáà tó fi dání. Abẹ́rẹ́ la pè é, kò ń ṣàdá, kò dẹ́ ń ṣọ̀bẹ. So how possible tó ṣe tán máa rẹ́jẹ̀ tẹ̀dẹ̀ máa sọ fún mi pé nǹkan kan ò ṣẹlẹ̀? Ńkọjá ńkọjá tẹ̀dẹ̀ máa sọ fún mi pé nǹkan ò ṣẹlẹ̀. Ah, ọ̀rọ̀ yìí ṣì ń yà mí lẹ́nu sà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ ṣé gan. Thank you very much, thank you. Ẹ̀yin fans wa ń Kútọ́nù, Ọlọ́run ò ní bá Kútọ́nù jẹ́ o. Báwa ṣe rí ìlú tiwa nìyẹn o, àmọ́ bá a ṣe débi tá a dé yìí o.
Lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì àwa àwọn tí kò sọ́gbà, kò sí lónìí, kò sí anybody tó bá ṣẹlẹ̀ lòfin máa mú, kò sí pàṣẹ.
Ó yẹ ẹ bá a sọ Kòtónú, ẹ bá a fi Kòtónú sọ̀rọ̀.
Ah, kò sí wàhálà.
Ẹ fi Kòtónú sọ̀rọ̀ justice, ẹ fi kọ́ nítorí a ní fans tó pọ̀ nínú Kòtónú. Ẹ fi Kòtónú sọ̀rọ̀ justice, ẹ mú gbà yín láàyè.
Ok. Ndé dọ̀ ndé ẹ̀yin dọ̀. Ndé jíjẹ ro mi de ro Nigeria, ẹ ma yi gan jọ̀rọ̀ kú tọ̀nù fi. Gouvernement mɔ fi tọ̀ ẹ ma yi gbe na yín nẹ. Donc ndé ba ye de ne ẹ ma nyɔ ye ni dzale bo kpɔn xɔ lɔ mɛ bo ba yi bo kpɔn ba yi ye ni dɔ xɔ dzɔ xɔ ye ni dɔ xɔ dzɔ xɔ bo ma ka dzo Wùmí do blo Wùmí wɛ hu ti plɔ parce que eɖo xɔme gbeɖegbe lɔdzɔ exɔme gbeɖegbe lɔdzɔ bɔn pourquoi ne ma nyɔ ndé wa sue tɔn ɖo mɛ ɖe kpo yɛ kpo tɔn bo yi bo gɔ bo mi sɔ gɔ bo bi xɔme ɖo kpɔ bo xɔme ɖo kpɔ abo aɖɔ ama nyɔ ndé wɛ na ene ma to possible ne mɛ ɖe kpo mɛ kpo ɖo kpɔ dze nɔ kan xɔ biɔ ma. Donc ndé kpekpe dzidzɔ Wùmí wɛ na didɔn kekekeke bo na do mɔ nukume na wo lɔ. Justice for Mohbad.
Thank you very much, sister mi. Fún ẹ̀yin fans mi ní Kútọ́nù nìyẹn, ẹ̀yin lẹni sọ́ọ̀bù yẹn, ẹ̀yin lẹni sọ́ọ̀bù yẹn bẹ́ẹ̀. Vegans.
Thank you very much. Justice for Mohbad.
Justice for all.
My contribution is concerning this Wunmi matter. It will be highly incredible ká tí máa believe pé Wunmi nìkan ló ní àwọn connections tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad yìí. There are some people definitely behind Wunmi that they are afraid to come to the limelight. Wọ́n dẹ̀ gbé ní òkùnkùn, wọ́n ń tàbà sínú mọ́lẹ̀. Wunmi, àwọn àyàmíká àti chairman, wọn ò ní máa ṣiṣẹ́ fún Wunmi, Wunmi kọ́ ló fún wọn lówó. They are working for the higher authority. Kì í ṣe Wunmi òun ni àwọn Lagos State government wọ́n protect. Wọ́n fi sọ pé àwọn gbé sample lọ sí USA, tí sample dẹ̀ kúrò ní inú yàrá wọn ní Lagos State. There is somebody táwọn Lagos interest wọ́n ní interest nínú tí wọ́n fẹ́ káṣílẹ̀ ẹtú tí wọ́n protect, not Wunmi. Wunmi is just somebody that is they are just using láti execute project wọn. We need to be very careful concerning the toxicology and the autopsy because àwọn àyàmíkà àti chairman tí wọ́n lọ sí Àbújá, wọ́n fẹ́ lọ fi ọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò ní láti mọ update lórí ibi tí wọ́n plan àti gbé sample lọ lórí pathologist and co. We thank God pé wọ́n tú àṣírí yẹn fún wọn, because ká ní wọ́n ti tú àṣírí yẹn fún wọn ní báyìí, wọ́n á ti máa celebrate.
You are very correct, because kí ni chairman lọ ṣe Nàìjíríà ní this time of the day? Ó sáré attack bàbá pàpà kan tó lọ. I'm making sense.
So a ní láti mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́, but God will disappoint them. Concerning the DNA, they've seen now pé it is highly inevitable pé kò sí pé DNA is a must, and they are looking for so many ways láti circumvent the justice. That's why we need to be sure that anytime they are ready for the DNA, we should confirm pé the sample tí wọ́n fẹ́ lò gangan, kó confirm pé this is Mohbad sample. After it is confirmed, àwọn middleman tó fẹ́ gbé sample lọ from anywhere to anywhere, kó wọ́n confirm pé wọ́n tún change sample láàrin ọ̀nà. These people are desperate. They can use anything, anywhere to make sure pé the justice does not come to limelight. Òní wọ́n lọ gbà tó fi lọ fi ṣe sample DNA o. Olórí burúkú ni wọn ò, kò sí pé tí wọ́n lè ṣe o. So everybody needs to keep their eye opened, and there's no privacy concerning DNA. It's a public matter.
Ṣe rí lórí case yìí, ọmọ wo ní sọnù. Àní government, kò sí ìjọba, kò sí ìjọba rárá rárá rárá. Tá a bá níjọba ni, àtìgbà ayé ọmọ yẹn tó ti kọ competition gan náà máa ti gbé gbèsè, but ẹni tó lówó òun ló níjọba Nàìjíríà. That is why poor people are suffering. Okay?
Ẹ̀ ń sin ẹyẹ ni. Tọ́.
Bọ́dá láti.
Má.
Ẹjọ́ táwọn Kotonu bá ti wá, ẹjọ́ tó bá ti sọ fi Yorùbá sọ̀rọ̀ tọ́jọ́ máa fi èdè wọn náà ṣàlàyé.
Ẹ mo ṣe náà, mo ṣe ṣe ń sìn yẹ. That's what I just did. Ọ̀yà Bolúwa ti fẹ́ máa sọ̀rọ̀ ńgbà yẹn.
Ẹ káàsán sá o, ẹ káàsán, ẹ káàsán gbogbo lé. Bẹ́ẹ̀ láti Johnson abẹ́ bèrè kan lọ́wọ́ yẹn jọ́ tọ̀tọ̀ ṣé ẹni bínú sá ká bèrè.
Kí lẹ wí?
Fẹ́ bèrè kan lọ́wọ́ gbogbo lé sẹ́, very just a question ni tí ó máa lọ nísìnyí kọ́ mọ̀ ní pẹ́kọ́ mẹ́rin.
All right.
Ní ọjọ́ tó ń sọ pé Mohbad kú yẹn, àmì ló gbénu lé wọ́n ní that 13 or 15, and láti jọ́ tí láti last year, nobody can come out apart from Wunmi o. No single person tó lè pe ìṣòkò àbọ̀ yìí. Then ṣé ọ̀bọ̀ yẹn ṣé kò dára sáwọn àwọn níbọ̀ ilé yẹn ni?
Ó yà mí lẹ́nu.
Oh, because I can Wunmi, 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 Wunmi. Then who are those living in that house? They cannot say anything.
No, ó yẹ ká béèrè pé ta ló capture nu ilé yẹn, because the building has been captured by criminal. Àbí mo parọ́?
Because kò yé mi náà o.
Ẹ parọ́. And even kí lorúkọ àwọn 15 yẹn gan? Kí lorúkọ gbogbo wọn lẹ́yìn kọ̀ọ̀kan?
Where are they?
Kí lorúkọ wọn?
Ẹ̀gbọ́n.
Ó yẹ kéèyàn fa àwọn lóòótọ́, kí kọ̀ọ̀kan nu wọn náà wá sọ́bà tiẹ̀ máa parọ́ jọ, kéèyàn gbọ́ tẹnu kọ̀ọ̀kan nínú wọn.
Mummy, mummy, let Nigerian police ọmọ wọn mọ fact.
Ẹ já ṣe one by one ẹ̀rọ ìjọ.
Wọ́n mọ fact. Nígbà wọn ní pé where are those 15 people? Bọ́nà wà tán wọ́n ṣe kó sí náà. Aṣọ Wunmi, Wunmi, Wunmi. He has a driver that drove the car from the house to where they go for the show. Ó máa ní gate man lè yẹn. Ah, and okay, àwọn bọ́ọ̀sì kún kan, where are these people? Ṣé kò sí ni wọ́n ni? Mummy, wọ́n lè nígbà táwọn dé jẹ́ pé àwọn bá two extra people nílé yẹn gangan. Àmì ìjẹ̀dàbọ̀ náà wà. Ṣókù náà dé nílé ni. So kí ni ẹ̀gbọ́n máa wò pé ah, irú ayé ò lẹ́ ń gbé Nàìjíríà náà? And Wunmi, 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 Wunmi. Where are those people that in that house? Them, if they cannot talk, then mo fẹ́ fara gan da rárá nìyẹn. Yes.
Ẹjọ́ sà, ẹjọ́ sà, according to bá a ṣe gbọ́, wọ́n ní pé wọ́n ti múlẹ̀ tó ti yẹ pé wà lára nǹkan tí wọ́n ṣe pé àwọn aláàfáà wá sílé yẹn. Tó yẹ yín, èèyàn mọ̀ bí ìmùlẹ̀ tòótọ́ ni bí ìmùlẹ̀ ẹ̀rọ ni ṣẹ̀mọ̀, ó lè máa já àwọn ẹni yẹn láyà. Wọn a má ní pé Mohbad ò dá sí wọn lọ ṣe wá sọ̀rọ̀ nǹkan tí mo fi kọ́ mi tó ti yẹ yín.
Mummy, mummy, ṣẹ́rí ní àwọn cultists wọ́n máa ń ṣe nìyẹn, but ní àná 15 yẹn, wọ́n máa rí betray láàrin wọn. Ẹ wo Jésù mà, Jésù ní 12 disciples, yes or no ma?
Bẹ́ẹ̀ni.
Now, among the 12 yẹn, he has kan wáyé pé inner caucus ẹ̀ ní John the Baptist, yes or no ma?
Bẹ́ẹ̀ni.
Then ó dẹ̀ sọ ní Judas, ó ní John Judas láàrin wọn gbà fún ìjọkọ̀ sọ́wọ́ jẹun.
Wọ́n náà bẹ̀rù kú jàre, wọ́n bẹ̀rù kú, that's another thing.
Very good. Ìkọ́nà mummy yẹn má bínú, ṣé rí àwọn cult kẹ́ wọ́n máa ṣe nìyẹn. Now, if you are going to gbogbo aláṣọ láti lọ school rí, ṣe understand? Ṣé rí àwọn tó máa yẹ cult yẹn, wọ́n máa ní pé tó bá sọ ikú lè rí ẹ̀ṣẹ̀ bọ́ nínú wọn, àánú máa kó òun kú. Then because ó máa ní one lóyà láàrin wọn. That's my question o, because I always ask the question pé, ah, adarúkọ Wunmi, then how about DJ, how about the dancers in that house, they living with him, so they cannot say anything to this? Ah, no, now ẹ ká wò dáadáa, because every day man ah, man babe wà nọ. Ìgbà tó mú ọ̀bọ yìí, tó mú Veron, tó máa wà rí fánà, wọ́n wá aṣọ lẹ́yìn báyìí mẹ̀sìn wọlé ní àtúnṣe ilé yìí òyà bàbá four building àbí four, wọ́n ní four rooms nílé yẹn àbí ní sàlẹ̀ náà. Then who are those people living there? They cannot say anything. Èmi wá mẹ́rin pé kí ló dé gan-an, ṣé bàbá yẹn ṣe ọ̀rọ̀ tó yẹn ni? Because that's ó máa fún ní ẹ̀fọ́ rí àtijọ́ èyí tó ẹ bá mi lọ́wọ́ pé who are those, where orúkọ wọn dà, àwọn náà dà? Ṣẹ́yìn mummy, Nigeria put number one suspect ni wọ́n mọ fact.
But they not give us the truth because they know pé àwọn fẹ́ sọ.
Ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ sọ the main thing nítorí tó bá mọ fact. Kí ló dé tí nurse irú ìjà tí wọ́n náà jànú mọ́tò títí débi tó fi lọ tó fi bọ̀? Driver tó wà ń bẹ̀ tó ń kígbe pé ẹgbẹ́ má kó bá mi o. Irú driver yẹn dà kò yọjú.
Ọlọ́run ti Nàìjíríà fọ́ nìkan.
Nọ́ọ̀sì ọ̀nà wá láti Kútọ́nù wá gun lábẹ́rẹ́ láti jọ̀ǹjọ̀ yìí. Àgbúrò nọ́ọ̀sì. Sẹ́yìn náà ti sọ̀rọ̀ náà.
Hello ma.
Àwọn ìjọba mọ gbogbo bó ṣe ń lọ bẹ̀tù wọ́n fọwọ́ bò mọ́lẹ̀.
You mean there is no nurse? Hey, but there is no nurse. There is no Okada. There is no car. Everything happen in the house. Ẹlẹgbọ́ ọ̀rọ̀ gẹ̀ yìí ṣẹ̀gbẹ̀tẹ̀ Ìyábọ̀ Òjó. Ẹlẹgbọ́ fọ́sọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ tó gbàrà yẹn.
Ṣé pé nọ́ọ̀sì ò wá sílé lẹ́yìn tún sọ báyìí?
There's no nurse. That's to me. Bí mo ṣe believe in us, it's a state plan. Mọ́mí.
But ọ̀ṣà gbẹ́gẹ̀ kan jáde náà tó sọ pé nọ́ọ̀sì
Oh, ṣe rí mọ́mí ẹ̀ máa ní sọ ẹ jẹ́ ká máa fà wọ́n fa ní fake story ni. To me, lèmi sọ fún yín, that's my own, that's my own o. To me, there's no nurse. No nurse, no Okada, no driver. Ẹ lọ
Ẹ ok, èyí tó wá wọlé nínú CCTV ńkọ́?
CCTV báwo?
Táwọn ọlọ́pàá ṣò.
Ọlọ́pàá Nigerian police à ń sọ̀rọ̀ pàtó lọ́wọ́ máa stage èèyàn náà. Ọmọ tó ẹ ṣe.
Ọ̀rẹ́ àti òtí ẹ̀ sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín.
Pàtó àti ẹ̀dá mi lónìí.
Mo ń dá yín lóhùn.
No, mo to me lèmi sọ fún yín, there is no nurse, no ọ̀kadà, no driver.
Ẹ kò tún sí nọ́ọ̀sì.
Èmi ò rò pé nọ́ọ̀sì wà.
Láì ní kò sí nọ́ọ̀sì ẹ̀ lótọ́ mọ́mí ẹ ló mà.
Wọ́n ti yí wa lórí Nàìjíríà.
Mi ò rò pé nọ́ọ̀sì wà exist.
No, wọ́n tún ti bẹ́ẹ̀ wá ní mo náà kàn já mi right ẹ́ mo náà kàn já mi mà ọ̀rẹ́ mi wá ó wá close mọ́ ṣùgbọ́n mi ọ̀rẹ́ òun gangan ó ní Bólú, there's no nurse in that house. Mo lè sọ with mo yes, mo lè sọ with boldness.
Bólúwa ti fẹ́, Bólúwa ti fẹ́.
Yeah.
So ibo wa ni woman tó sọ pé òun ni màmá nurse tó ti ń ké?
Oh.
Tó ti ń ké.
Answer that question. You don't need to say oh.
Hello ma, Hello ma, hello ma. Okay, right, no, kí ló kan nurse yẹn?
Yeah, go on.
Màmá ẹ̀dá, òun dà, fọ́tò ẹ̀dá.
And secondly, hold on, hold on.
Àti rí náà.
Secondly, Can we ask a question?
Anybody rí na as a nurse.
Ìwọ ló sọ pé kò sí nurse.
Yes.
Prime Boy and Spending and the nurse are together.
Wọ́n tì wọ́n mọ́lé.
Wọ́n ti nígbà tó tì wọ́n mọ́lé.
Wọ́n jọ lọ sáìn.
Mọ́mí ẹ má Ẹ má bínú ma.
No, we don't want to. Let me tell you something.
Mọ́mí yẹ kẹ́m ṣẹ́gun ma àbí mọ́mí yẹ tì ṣẹ́rí àti Prime Boy yo ìyẹn kọ̀ yẹn. I'm not talking about, I'm talking about the nurse. To me lèmi sọ fún mi mẹ́tẹ́lẹ̀ mi o, my own take on this matter ni pé now if there is a nurse in that house, right, tó wá fún ọ lábẹ́rẹ́ yẹn, according to the police, wọ́n ní pé nurse wá síbẹ̀, I agree. Where is the nurse now?
Òun náà ni mi sọ yìí náà pé wọn yà rí nọ́ọ̀sì, nọ́ọ̀sì wá sọ̀rọ̀.
No.
Nurse.
They said, hold on. Cherry, ẹ má sọ pé ààrẹ.
Ẹ jọ̀ọ́, hold on o.
Wọ́n the coroner inquest tó lọ last.
Hello? Hello.
Hello.
Wọ́n ní nọ́ọ̀sì wà ní
Ẹ wò opinion ti sí nìyẹn, nọ́ọ̀sì wà.
prison.
Because àwọn Prime Boy wọ́n jọ wà ní wọ́n wà ní police station, wọ́n tì wọ́n mọ́ cell pẹ̀lú nọ́ọ̀sì ni.
Then àwọn lọ́ọ̀yà ti sọ pé kọ́ mú nọ́ọ̀sì wá ní next coroner inquest. Ẹ jà ní sùúrù.
Okay, yes, mo ti no problem.
Prime Boy wo nọ́ọ̀sì wà o pẹ̀lú kí lórúkọ Sam Larry, ìyá Larry, gbogbo lọ́jọ́ tìmọ́lé o. Ẹ má sọ pé kò sí, ẹ má dábàá tiwa pé kò sí nọ́ọ̀sì bí o. Nọ́ọ̀sì wà ní picture yẹn. Nọ́ọ̀sì máa lọ sí court, ẹ má dábàá tiwa kúrò níbí o.
All right.
Mọ́mí tó sọ̀rọ̀ mà, mi ò dábàá anybody. Mo ní my opinion, èmi sọ fún yín.
No, wọ́n kàn sọ.
Ṣé ẹ gbọ́ mà? Ẹ mi dábàá mo My own opinion.
Hold on. Ẹ hold on. Ẹ hold on. Hello.
Ẹ jẹ́ mo observation man tó ń sọ̀rọ̀ yẹn ni mo kàn fẹ́ observe rẹ̀. Ṣe rí, wọ́n ti establish case nurse Sam Larry, Naira Marley, gbogbo àwọn yẹn, dandan kọ́ ni kán lọ sí coroner inquest. Wọ́n ti establish case àwọn yẹn already. Àwọn yẹn wọ́n ń lọ sí criminal court. So bẹ́ẹ̀ ẹ̀kọ́ ń fọwọ́ aago sẹ́yìn níbi ìgbà tó yẹ pé at least ẹni tó ń sọ̀rọ̀ yìí lóyìnbó náà lòun náà wà. Kò wọn ò ní láti gbá wọn yẹn lọ sí coroner inquest mọ́. Nǹkan tó ń ṣe coroner inquest ni pé wọ́n fẹ́ establish nǹkan tó pa ọmọ yẹn. Homicide case ni. Wọ́n dẹ̀ ti establish ti nurse already. Nurse wá sí coroner o, kò wá o, ó ń lọ sí ẹ̀, ó máa dé court tó bá di criminal case. Ẹ kàn máa lọ wájú, àwọn máa lọ sẹ́yìn yẹn, òun kọ́ ni issue. All right.
Ẹ ṣé gan. Ṣó ti yé yín sìn?
To buttress my point, sir, ní sùúrù, ẹ jọ̀ọ́. To buttress my point, I ask a question pé Nínú ilé yẹn, wọ́n náà 15 lànà ilé àti.
Mọ̀ṣálà ṣe káàsán sá. Ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ hold on.
Gbogbo lé o. Ẹ káàsán, ṣé dáadáa lẹ́wà o?
Ẹ wo lẹ ṣe.
Ṣe tá a bá ń gbà lọ báyìí, tá a bá ń gbà bá bọ̀, ó wà so obvious that most of us were confused on this matter. Let's start from the beginning. There was a video that shows us when the nurse rather came into the house.
Yeah, and that is Ẹ má bínú mà, a nítorí fídíò tẹ sọ yẹn ní Ìyábọ̀ ló follow fídíò yẹn, ló ṣe sọ pé only video, I mean, kámẹ́rà wà níta nìkan ni kámẹ́rà wà tó ṣẹ̀ wá sọ yìí, ó follow fídíò tẹ̀ ń sọ yìí ni.
the police.
Am I correct?
Ayeyada, you are very correct. Then the report of the police also stated that there's a nurse who gave him an injection. Another one, ọ̀rẹ́ Mohbad, èyí tó jẹ́ òun ló ní nurse, ó tó fún wọn ní nọ́mbà nurse. Ìyẹn náà stated that the nurse, òun nurse wa. Another one, nínú statement Wùnmí fúnra rẹ̀, ó lóun ṣe oúnjẹ, nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Another one, Westo, nígbà tó lọ sí jail níbi tí wọ́n kó gbogbo wọn sí nígbà yẹn, àti kí lọ̀rẹ́ ẹ̀tàn mú tán ní kò bá wọn délé yẹn. I forgot his name now, owó dùn ní guy.
Yes, Prime Boy.
Yeah, Prime Boy. Òun náà ó lóun rí nurse, wọ́n gbogbo wọn mọ̀ pé nurse wà. So this narration that there is no nurse, there is now. Mama nurse gan tún ké síta wípé kán gba àwọn ọmọ wọn, kì í ṣe ní bẹ́ẹ̀ o, abẹ́ ọmọ tó dá ní o. So now why are you now telling us pé kò sí nurse? Are those things tá gbọ́, all those saying, are they part of what was written for us to believe? There's a massive cover up. There's a nurse, definitely. The nurse ló ní òtítọ́. Irú òtítọ́ tó wà lọ́wọ́ Wùnmí, ó wà lọ́wọ́ nurse, because nurse máa sọ state tó bá ó máa sọ bóyá Mohbad lòun gún lábẹ́rẹ́ àbí somebody else lòun gún lábẹ́rẹ́. Tó bá jẹ́ pé lótìtọ́ ni wọ́n gún Mohbad lọ́rùn, most definitely Mohbad kọ́ ni nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Then àwọn tí wọ́n láwọn examine Mohbad pé wọ́n gbé dé death on arrival, ibo ni ẹ̀jẹ̀ tí ń gbà lára ẹ̀? Kí ni wọ́n fi sọ wípé ókè o? Kí ni wọ́n pè as a ní ọ̀dọ̀ wọn? Because ó wà feasible láti rí pé èèyàn ń drip ẹ̀jẹ̀ láti ibì kan, according again to the police report that says he bled profusely.
Profusely.
So ayé gádà, so tá a bá gádà gbogbo kíní ìpapọ̀ wo, ọmọ nọ́ọ̀sì yìí máa sọ fún wa wí bóyá òun ló fún lábẹ́rẹ́, àwọn kọ́ lòun fún lábẹ́rẹ́ o.
And that is why they're trying to cover nurse.
Lábẹ́rẹ́ ayé yẹn dáná ìfẹ́ yọkù nínú gbogbo sí yẹn tó ti yé yín. So wọ́n ṣe máa lọ bribe police hospital tó ní death on arrival, because báwo èèyàn ṣe máa ní wound lára tí wọ́n ní rí? Kò possible kan máa rí. So and ẹ̀jẹ̀ kan bàbá rí tí gbogbo blanket fi soak. So most definitely saying pé ó ń bleed yẹn, everybody, okay, ṣé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ tí ẹ̀jọ́ tí wọ́n káwọn fi ní ó bleed? Jẹ́ kó máa bleed ni. Ibo ni ibo ọlọ́pàá ti rí the point of pé ó ń bleed? Where does it, ta ló examine ẹ̀ tó láti sọ pé eject from bleeding possibly? So there's a lot of cover up and we will get to the bottom of it. And mo fẹ́ kí gbogbo wa ká máa rántí, bóyá ká máa play back on the planet and give us some kind of narration. Oh, this is my own opinion. Yes, everybody is entitled to their opinion, but don't take us 10 step back.
Because ó possible for everybody ó tún bẹ̀rẹ̀ sí í gbé narration yẹn pé, ah, lóòótọ́ bóyá kò sí nurse there, nurse.
Thank you.
Good afternoon, sir.
Ẹ ṣé.